إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله فرض الصلاة على عباده رحمة بهم وإحسانا، وجعلها صلة بينه وبينهم ليزدادوا بذلك إيمانا ويقينا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، خالقنا ومولانا. وأشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله، جعل الله قرة عينه في الصلاة فضلا ورضوانا، صلى الله وسلم وبارك عليه وعلى آله وعلى أصحابه أجمعين وعلى التابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا أيها المسلمون والمسلمات في جميع أنحاء العالم، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba náà, ọba àgbàlagbà, ọba tó tóbi, ọba tó kàǹkà nínú ọlá, ọba oníkẹ́, ọba aláàánú jùlọ, ọba tí a ń dúpẹ́ fún yìí, òun náà ni ọba tí ó ṣe ìrun kíkí, ó ṣe lọ́rọ̀yàn lórí gbogbo àwa ẹrú rẹ̀. Kí ló fẹ́ fi ṣe bí kì í bá já sí wípé ìṣe ìrun lọ́rọ̀yàn ní kíkí, àánú lọ́lọ́run fi ṣe fún wa, ìkẹ́ ńláńlá ló jẹ́ fún wa látọ̀dọ̀ Ọlọ́run, látara àwọn oore àti àwọn ìdùnnú àti àwọn ìbùkún tí ń bẹ lára ìrun. Ọlọ́run ó ṣe ìrun, ó ṣe ní irinṣẹ́ kan tí ó já sí pé òun náà ni ó máa so ẹrú pọ̀ papọ̀ mọ́ Ọlọ́run. Ibi tí ẹrú ti ń súnmọ́ Ọlọ́run jù, ibi tí ẹrú ti ń fara fi ro Ọlọ́run jù, ibi tí ẹrú ti ń darapọ̀ mọ́ Ọlọ́run jù, inú ìrun ni. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó gbé kalẹ̀ bẹ́ẹ̀ ká fi lè máa tara ìrun lékún nínú ìní ìgbàgbọ́, ìgbà Ọlọ́run ọba gbọ́ àti ìmọ̀ àmọ̀dájú pé kò sí ẹlòmíì mọ́sẹ̀ àyàfi Ọlọ́run. Àwa jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run náà, kò lórogún o, òun nìkan ṣo náà ni nínú ọlá ẹ̀, kò láláfijọ, kò sì ní aláfiwé, kò sẹ́nìkan tí ó ń bá fẹsẹ̀ wọn sẹ̀ nínú ìjẹ́ Ọlọ́run àti nínú ìjẹ́ alágbára lórí gbogbo nǹkan. Huwa khaliquna wa maulana. Ọba táǹkì, ọba táǹjẹ́rìí, òun lọ́ba tó dá wa, ó dá wa ẹ̀dá ènìyàn, ó dá gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá, ó dá èyí tá a mọ̀ nínú ẹ̀dá, ó dá èyí tá a mọ̀ nínú ẹ̀dá. Wa maulana, òun lọ́ba tó ní wá, òun ló ní wá, tí ẹ ní tí ẹ là ń ṣe, àwa àdára wa ní àtàwa àti gbogbo ohun táwa rò ń pé a ní ni Ọlọ́run ló ní wá, òun lọ̀gá wa, òun ló rọ̀ wá, òun ló ṣe wá, òun ló dá wa sí bá a ṣe wà yìí, òun náà ní sì ń bójútó wa. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọba náà ni, ẹrú rẹ̀ ni. Ànábì tó já sí wípé Ọlọ́run ṣe títutù ojú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìdùnnú Ànábì, ayọ̀ Ànábì, inú òrun lọ́lọ́run fi ìdùnnú rẹ̀ àti ayọ̀ rẹ̀ inú òrun kíkí lọ́lọ́run fi sí. Ànábì gan náà sọ pé Ọlọ́run fi ìtútùtù ojú òun, ìdùnnú òun, ayọ̀ òun, Ọlọ́run fi sínú òrùn. Gbogbo wa tóun bá ti ń kírun báyìí, ìdùnnú ayọ̀ ni máa ń jẹ́ fún un. Bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ fún gbogbo àwa mùsùlùmí. Gbogbo ẹni tí ń bá ti ń kírun kò ní sí fòyà fún un. Gbogbo ẹni tí ń bá ti ń kírun kò ní rí wàhálà, kò ní, yóò ní ìgbádùn nínú ẹ̀mí ẹ̀. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì Muhammad àti gbogbo àwọn ará ilé ànábì àti gbogbo àwọn sahaba ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gba náà, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Ìsìláàmù ní gbogbo orígun mẹ́rin ayé, akíyín, àfikíkí ọlá, àfikíkí ọlà, àfikíkí ìkẹ́, kíkí ìdùnnú, kíkí àlùbáríkà, àfikíwra ní gbogbo ibikíbi tá a bá ń bẹ o. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, àlùbáríkà tí ń jó orí àjẹǹjẹ tán, kí ó máa bẹ ẹnìkọ̀ọ̀kan wa gbé ní gbogbo àyíká yìí tá a bá ń bẹ. Ìsìláàmù tá à ń ṣe yìí, kọ́lọ́run jọ̀ọ́ yìn wá, kọ́lọ́run jọ̀ọ́ gbè wá láyé àti ní ọ̀la alkiyama. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn tí wọ́n gbé ètò Sunna TV Yorùbá, àwọn tí wọ́n gbé kalẹ̀ láti ń pé kí àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run kí wọ́n máa gba bí, láti máa wá gba bí fi jíṣẹ́ Ọlọ́run, fi fún ọ̀rọ̀ Ọlọ́run àti ètò Ọlọ́run àti ìlànà tọ́lọ́run fẹ́ kátọ̀, láti lè máa fún gbogbo àwọn àlàyé nìka gbogbo orígun mẹ́rin ayé. Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n ná wàhálà, tí wọ́n ná owó síbẹ̀, tí ń sì fi ń gba ṣíṣe báyìí, gbogbo àwọn ọmọ Alhaji, àwọn bàbá wa alọ́mánìgbàgbé ni bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, látòrí bàbá wa Alhaji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakuba àti gbogbo àwọn tó kù tí wọ́n gbé ètò yìí kalẹ̀ ń pé eléyìí kó máa jẹ́ irinṣẹ́ ìjíṣẹ́ Ọlọ́run, ìpolongo ọ̀rọ̀ Ọlọ́run, ìpolongo Ìsìláàmù, ìpolongo ìwà ìjọmọlúàbí fún gbogbo ayé. A kí gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, ọlọ́mọ sábà wa sẹ́yìn lẹ́san o. Ọlọ́run bá sẹ́yìn lẹ́san, ọba tó ti kọ́ ìmọ̀ ṣe báyìí, ọlọ́mọ padà kọ̀dá ìmọ̀ ṣe sí yín. Ohun tó dá, ohun tó lọ́hùn fẹ́, ohun tẹ́sìn fẹ́, ohun lẹ gbé lọ́wọ́ lẹ̀ ń ṣe yìí. Gbogbo ohun tí ó wá kàn yín láyé, tẹ́ wá kẹ́yìn sí tọlọ́hun, tẹ́ kọ ẹ̀yìn sí ẹ̀sìn Ìsìláàmù, Ọlọ́run ní fi kàn yín o. Ẹni máa padà sábúrò, ẹni máa padà sí ìgbà ibi tẹ́ ti wá ń yọ arzikí, tẹ́ ti wá ń fi tẹ́ ẹ̀ ná tó gbogbo bí ṣe ń ṣe yìí, bí ṣe ń rí tí ń fi ń rí báyìí, owó lẹ̀ ń ná ní owó gidi. Ibi tẹ́ ń tọwọ́ bọ̀, tẹ́ ti ń yọ owó náà, tẹ́ fi wá ń ná sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ní jọ́ gbẹ láéláéláéláé. Èyí tẹ́ wá ń ṣe yìí, Ọlọ́run ní jọ́ ọmọ lórí yín. Àwọn ọmọ ó jogún ẹ̀, àwọn àrọ́mọdọ́mọ ó jogún ẹ̀. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá àjẹkànṣọ Ọlọ́run. A kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní Sunna TV, àwọn tí wọ́n ń yà wá, tí wọ́n ń ṣètò, tí gbogbo ẹ̀ ń fi ń rí bí ṣe ń rí. Ọlọ́mọ́sàbà san gbogbo wọn ní ẹ̀san rẹ̀. Àwa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú elétò ní Sunna TV, tó já sí pé àwọn náà ni wọ́n ń ṣe gbogbo ètò tí gbogbo ẹ̀ náà fi ń rí báyìí, ni wọ́n ń yọ àwọn àkọlé náà, àwọn ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn ètò àti ẹ̀kọ́ ẹ̀sìn tí wọ́n ń yọ fún àwa tá a wá ń polongo rẹ̀ fún gbogbo ayé báyìí. Àwọn bàbá wa Fadilatu Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani, akínwọn o, ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ̀ní máa padà sábúrú, ẹ̀ní máa padà sí ìgbà. Èyí tọ́lọ́run ṣe fún yín nínú ọlá, nínú dùnnú, Ọlọ́run níjọ́ dìbànújẹ́. Làákàyè àti ọpọlọ àti òye tẹ́ fi ń gbé kalẹ̀, tí ń fi ń gba títò, tí ń fi ń dùn rí, tí ń fi ń gba ṣíṣe báyìí, Ọlọ́run ní gba làákàyè náà ní ọwọ́ yín, Ọlọ́run sì ní dé tòrún mọ́ yín lọ́wọ́. Alibarika la ilaha illallah. Àti ṣàdúrà fún gbogbo ìjọ mùsùlùmí láyé pátá látòkè délẹ̀. Ọlọ́run, gbogbo ibikíbi tẹ́yìn mùsùlùmí bá ń bẹ láyé, ẹ̀ní mọ̀ dààmú, ẹ̀ní mọ̀ wàhálà o. Gbogbo ibi tí àwọn mùsùlùmí ń bẹ láyé lọ́wọ́lọ́wọ́ nísìnyí, tí wọ́n ń wà nínú dààmú, tí wọ́n ń bẹ nínú wàhálà, Ọlọ́run má ṣe bá kó wọn yọ, fi wọ́n fi borí àwọn ọ̀tá. Alibarika la ilaha illallah, ọlá àjẹkàn sọlọ. Naam, láì ní gbára wa ní àsìkò, ọ̀rọ̀ wa tí a fẹ́ bára wa sọ ní dédé àsìkò yìí, òun náà ni ọ̀kan pàtàkì nínú àwọn nǹkan tó já sí wípé kò ṣeé má fẹnu kàn nínú ẹ̀sìn, kò ṣeé patì nínú ẹ̀sìn, kódà òun gan-an lẹ̀sìn. Béèyàn bá lóun ṣe ìsìláàmù tí ó bá ṣe nǹkan yẹn, ànábì gan sọ pé eléyàn kò sínú, kì í ṣe mùsùlùmí. Òun náà ni ọ̀rọ̀ nípa ìrun. Ẹni nígbà tá a kọ́kọ́ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń dúpẹ́ fọlọ́run, à ń kí Ọlọ́run pé ọba tó ṣe Ìrun kíkí tó ṣe lọ́rọ̀ yẹn fáwa ẹrú rẹ̀, tó wá já sí pé ìṣe ìrun yìí lọ́rọ̀ yẹn fáwa ẹrú rẹ̀, ìkẹ́ ló jẹ́ fún wa, dáadáa lọ́lọ́run fi ṣe fún wa o. Àánú Ọlọ́run lọ́lọ́run wò mọ́ wa lára ló fi pa wá láṣẹ pé ká máa sìn òun. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan tí ò tó wa lókù la máa sìn, ohun tí ò tó wa lókù la máa sìn. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kí ó wà lójú ọ̀nà Ìsìláàmù lénìí, tó sì mọ̀ ń pé Ọlọ́run ló yẹ ká sìn, nísinsìnyí Ọlọ́run náà, abára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run padà yọ wá kó lórí ọ̀nà Ìsìláàmù. Jama, a fẹ́ bára wa sọ nípa àwọn ẹ̀kọ́ díẹ̀ nínú ìrun, pé àsìkò tí a fẹ́ lò ń bí tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọ̀run pọ́nbélé, mùrùká nípa àsìkò náà ò ní tó wa. Àwọn bàbá wa tó ń sì fún wa ní àkọlé, wọ́n pín ọ̀rọ̀ ọ̀run, wọ́n gbé kalẹ̀, wọ́n á pín fún àwọn tí ń polongo ọ̀rọ̀ Ọlọ́run àtàwọn tó ń ṣe àlàyé ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n pín fún oníkálukú, ó máa mú tiẹ̀ ńbẹ̀, yóò máa sọ. Tó o bá ti gbọ́ ìta afẹ́ sọ ní, ó fi kún ìta àwọn àǹfààní mi, àwọn onímọ̀ míì náà bá sọ lójú ní ojú iléeṣẹ́ Sunna TV, ó bá fi kún, ó máa fi kún, gbogbo yóò máa di odidi. Jama, irun kíkí ọ̀kan gbòógì nínú orígun Ìsìláàmù ni. Orígun Ìsìláàmù márùn-ún, àwọn nǹkan tó gbé Ìsìláàmù dání, àwọn nǹkan tí Ìsìláàmù dúró sórí ẹ̀, tọ́já sí pé táwọn nǹkan náà bá ti yẹ̀ báyìí, Ìsìláàmù yẹ̀ nìyẹn. Àkọ́kọ́, ìjẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run àti ń pè ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn àkọ́kọ́ ni tí ń jẹ́ ìpùlẹ̀ àkọ́kọ́, tí ń jẹ́ òpó àkọ́kọ́, tí ń jẹ́ orígun àkọ́kọ́, èyí tó tẹ̀lé òun náà ni kíkírun, ìkírun fún Ọlọ́run, kó tó kan zaka, kó tó kan àwẹ̀ Ramadana, kó tó kan ìlọ sí Hajj ilé Ọlọ́run. Jama, ọ̀rọ̀ ọ̀run ó ní agbára pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wò ó nígbà tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó náà fẹ́ júwe irun, Ànábì jẹ́ ká mọ̀ wípé irun kíkí òmùdùl Ìsìláàmù ni, òun gan ni agbọ́n rí tí Ìsìláàmù dúró sórí ẹ̀, òun gan ni òpó gbòǹgbò tí Ìsìláàmù dúró sórí ẹ̀. Gbogbo ẹni tí irun kíkí rẹ̀ bá ti lè bọ́ báyìí, Ìsìláàmù rẹ̀ ó ṣe kí ni, Ìsìláàmù rẹ̀ wó ni. Ká fi lè mọ̀ pàtàkì irun kíkí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tọ́lọ́run bẹ̀ wá lọ́wọ́ ẹ̀ ń pé ká máa ṣe nínú Ìsìláàmù, ká fi máa jọ́sìn fún òun Ọlọ́run, Ọlọ́run ṣàlàyé ẹ̀ fún ànábì Muhammad látara ògbìfọ̀ tí ń jẹ́ Jìbìrìlù. Jìbìrìlù lọ́lọ́run fi iṣẹ́ fi rán. Kọ́dà níjọ́ tí ànábì Muhammad, ìjọ́ tọ́lọ́run sọ fún pé ó di òjíṣẹ́, Ọlọ́run rán Jìbìrìlù sí i ni. Ìjọ́ tọ́lọ́run fi gbólóhùn la ilaha illallah fi ránṣẹ́ sí Jìbìrìlù lọ́lọ́run ránṣẹ́ sí. Lọ́lọ́run ní kí Jìbìrìlù wa lọ sọ fún pé kó máa sọ pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Bákan náà ni gbogbo àwọn òfin ẹ̀sìn tó kù tá a fi ń sin Ọlọ́run, Jìbìrìlù sọ̀kalẹ̀ láti ibi tó ti wà ní sánmọ̀ Ọlọ́run, ó wá jíṣẹ́ fún ànábì Muhammad lórílẹ̀ ni. Jàmá, àmọ́ ńgbà tó dijọ́ tí tó di àsìkò tọ́lọ́run fẹ́ ṣe ìrun kíkí, tó fẹ́ gbé fún ànábì Muhammad, tó fẹ́ ṣe ìrun kíkí ní òfin fún wa, ká fi lè mọ̀ pàtàkì bí ìrun kíkí bó ṣe jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ sí ìjọsìn ìrun kíkí ju gbogbo àwọn ìjọsìn yòókù lọ, tó yẹ pé ipò ńlá tó ní lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti ká lára ó ránṣẹ́ sí ànábì Muhammad ni. Ó ní kí màlẹ́kà Jibril kó wá gbé ànábì wá lórílẹ̀. Wọ́n gbé ànábì kúrò lórílẹ̀ yìí, wọ́n gbé lọ sánmà àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn. Wọ́n gbé lọ bí tí ẹ̀dá Ọlọ́run kan ò dé rí, àfi Muhammad nìkan náà ló débẹ̀. Wọ́n gbé ànábì Muhammad súnmọ́ Ọlọ́run níbi tọ́lọ́run ń bẹ láàyè rẹ̀ lọ́hùn, tọ́lọ́run ń sọ̀rọ̀, tánàbì ń sọ̀rọ̀, tí wọ́n jọ ń gbọ́ra wọn. Kọ́lọ́run fi gbé òfin ìrun fún un, ó fi ṣètò ìrun fún pé ìrun ni ohun tí mo fẹ́ kẹ́ máa fi sìn mí nì. Ẹ wo iyì, ẹ wo òpò, ẹ wo ọlá tí ìrun ní nínú Ìsìlámù. Ọlọ́run ò fi iṣẹ́ ìrun fi rán ẹnìkan sí Muhammad sallallahu alayhi wa sallam, kò fi iṣẹ́ ìrun fi rán ànábì kan sí ànábì Muhammad, kò sì fi iṣẹ́ ìrun fi rán màláíkà kan sí ànábì Muhammad. Fúnra rẹ̀ ní fètèǹtè lọ́lọ́run rí mi rí ẹ, gbọ́ mi ń gbọ́ ẹ, òun ni Ọlọ́run ó fi gbé ìrun fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níjọ́ náà Ọlọ́run fún ànábì Muhammad ní ìrun 50 la máa kí lójoojúmọ́. Àmọ́ àánú Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run ní sí àwa alhumma anabi Muhammad. Ọlọ́run wá ṣe ní fúnfún yẹ ń pé tó bá jẹ́ bẹ́ẹ̀, 50 ni mo sọ ọ́ di márùn márùn lẹ́ẹ̀ máa kí. Àmọ́ bẹ́ẹ̀ bá ti lè kí márùn ni ẹ máa gba ládàá ń pé ẹ kí 50. Ẹ wò ìkẹ́ Ọlọ́run, ẹ wò àánú Ọlọ́run. Márùn náà Ọlọ́run ló mọ bóríkàlùkù náà ṣe ń gbà ń kí tiẹ̀. Èyí táwa fẹ́ mú lò, èyí táwa fẹ́ mú sọ nínú ìrun kíkí, lẹ́yìn ìgbà tí gbogbo á mọ̀ wípé ìrun kíkí o, ọ̀rọ̀ ọyàn ni o, kò ṣeé patì nínú ẹ̀sìn, nítorí pé ànábì ní pé gbogbo ẹni tí ìrun kíkí ẹ bá ti lè wó, Ìsìláàmù ẹ ti wó. Ànábì sì ní kò sí nǹkan tí a fi lè dá kèfèrí mọ̀ yàtọ̀ sí mùmíní, yẹn ní pé ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ àtẹni tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, ohun tí ń yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ láàrin ara wọn, òun náà ni ìrun kíkí o. Òun náà ni ìrun kíkí. Ìrun kíkí wà ó pàtàkì pípọ̀. Gbogbo ẹni tó bá wáyé tí ó bá kírun, tó bá dàlù kìyàmà, yóò ṣàbámọ̀, kò ní kankan mú lọ lé nìyẹn. Kọ́lọ́ má ṣe wá lẹ́ni tí ò ní kírun, má ṣe àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́ni tí ò ní kírun. Kírun kírun ni kọ́lọ́n kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Nam jàmọ́, nígbà tá a bá mọ pàtàkì irun, a rí wípé a ní láti gbìyànjú ká wá mímọ̀ nípa ihun tí ń jẹ́ ìrun kíkí. A gbọ́dọ̀ wá mímọ̀ nípa ìrun kíkí, nítorí pé béèyàn bá ṣe nǹkan, èèyàn ó wá nǹkan náà láti mọ̀ ni. Ohun tó o bá mọ̀, bọ́ ọ bá fẹ́ ṣe é, èyí tó dájú ni pé ó ṣe é lódì, ó ní ṣe é sójú ẹ̀. Gbogbo ohun tá a sì ń ṣe nínú Ìsìláàmù yìí, kò sí kan ń bẹ̀ tọ́já sí pé ọgbọ́n orí la fi ń ṣe é, kò sí kan ń bẹ̀ tọ́já sí pé ìfẹ́ ẹnu la fi ń ṣe é. Gbogbo ohun tá à ń ṣe nínú Ìsìláàmù, gbogbo rẹ̀ ó ti wà nínú ètò látọ̀dọ̀ Ọlọ́run sí ọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wa sallam, tánàbí sì ṣe àlàyé ẹ̀ fún wa lọ́lọ́kanjọ̀kan, tó já sí pé kò sí nǹkan kan tó já pé ó ń rújú ń bẹ̀. Ànábì ṣàlàyé fún wa. Àwa ló wá kù ní ìsìn ká wá dìde, ká wá lọ wá ìmọ̀ nípa ẹ̀ pé báwo lànábì ṣe ṣe àlàyé fún wa. Ẹ̀rí ànábì Muhammad sallallahu alaihi wa sallam a máa sọ fún àwọn sàábé rẹ̀ ń pé sọ́lù kama ra'aytumuni usalli, torí pé bẹ́ẹ̀ ẹ kírun, ànábì ní ẹ máa kírun gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi tí mo ṣe ń kí. Ń já sí pé ìrun tọ́lọ́hun ó bá lò, òun náà ni ìrun téèyàn kí tó fi jọ ti ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tí bá wá ń kí ìrun tí ìrun rẹ̀ kò dàbí ti ànábì Muhammad, á rí i pé òun tó ń wò bí ẹni tí ò kírun ló fi lò ìgbésí ayé ẹni tí ò kírun ló lò tí tó fi jáde láyé. Kọ́ máa dìbí pé a wà lolùgbàdì kàbí a wà lọ kàn gbáko ẹni tó lo ayé tí ò kírun, tó já sí pé a sì ń kí, ń bọ̀ já sí pé à ń kí, a kí pẹ̀lú ẹ̀kọ́, a sì kí gẹ́gẹ́ bó ṣe yẹ ká kí. Kọ́rọ̀ wa má fi lọ dà bẹ́ẹ̀. Àfi ká gbìyànjú ká wá mímọ̀ nípa ìrun, ká wá ẹ̀kọ́ nípa ìrun. Kí ni nǹkan tí ń jẹ́ ìrun? Kí làwọn nǹkan tí kò ṣeé fílẹ̀ nínú ìrun? Àbí bẹ́ẹ̀ kọ́, tí nǹkan bá ṣe wá lórí ìrun, kí ló bà ìrun jẹ́? Kí ló tún ìrun ṣe? Kí lọ́jọ́ ọ̀rọ̀ yẹn ń bẹ̀? Kí ni ọjọ́ ọ̀rọ̀ yẹn ń bẹ̀? Wọn ọmọ mùsùlùmí túláàsì ni kọ́ wá mímọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí adúpẹ́ àwọn bàbá fún àwọn bàbá wa Sheikh Dr. Abdulrahim tí wọ́n lọ yọ àwọn àkọlé yìí wá, èyí tí wọ́n ní ká wá ṣàlàyé fún yín lénìí. Wọ́n ní ká wá ṣàlàyé fún yín nípa kí làwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn nínú ìrun, kí làwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn nínú ìrun, kí làwọn nǹkan tó jẹ́ súnà nínú ìrun. Tá a bá ń sọ pé ọ̀rọ̀ ọ̀yàn, tá a bá ń sọ pé súnà, èyí tó dájú ń pé ẹni tí ò tí ì mọ̀ tẹ́lẹ̀ kò ní yé èwo ni súnà, èwo lọ̀rọ̀ ọ̀yàn. Jàmá, ẹ jẹ́ ká lọ mọ̀ dájú pé ìrun táǹkì, nǹkan mẹ́ta ló wà nínú ìrun tá a máa ń táǹkì. Nǹkan mẹ́ta ló gbèrún dání kéèyàn tó kírun kó tó jọ ti ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ní ìrun tí ó wúlò fún olúwẹ̀, níhun tó lúwẹ̀ ó kí tó bá jẹ́ pé tó bá dijọ́ gbé dàlùkìyámọ̀ tọ́lọ́hun ó kí ẹ ń pé amọ́ndàlá eléyìí kírun láyé. Nǹkan mẹ́ta ló wà nínú ìrun. Àkọ́kọ́, wọ́n ń pe kinní kan ní rúkúnù. Rúkúnù ń bẹ nínú ìrun, wájíbù ń bẹ nínú ìrun, súnà ń bẹ nínú ìrun. Rúkúnù ni àwọn àfáà tí wọ́n ó ṣàlàyé ẹ̀ fún yín pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa gbọ́ lórí ìkànnà yìí. Rúkúnù àwọn náà ní àpapọ̀ ẹ̀ náà ń pè ní arkan. Nínú ìrun táǹkì, àwọn kinní kan bẹ́ẹ̀ wọ́n ń pè wọ́n ní arkan, ìyẹn ni pé àwọn orígun ìrun.
Àwọn orígun ìrun ni àwọn tún ní agbára ju ọ̀ranyàn lọ. Àwọn tún ní agbára ju ọ̀ranyàn lọ. Tẹ́ bá ti ń gbọ́n pé wọ́n ń sọ nǹkan ní rúkúnù nínú ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn, nínú ìmọ̀ fíkìú, ń já sí pé kíní ní nǹkan tó já sí pé kò ṣeé fi í lẹ̀, kò ṣeé fi í lẹ̀ nínú ẹ̀sìn, kò ṣeé fi í lẹ̀ nínú ìrun. Béèyàn bá mọ̀ọ́mọ̀ tó bá fi í lẹ̀ tí kò bá ṣe é, ìrun ẹ̀ wó, ó parí nù ni. Béèyàn bá gbàgbé rúkúnù, ohun tá ń pè ní rúkúnù tí ń jẹ́ orígun nínú ìrun, téèyàn bá gbàgbé ẹ̀ tí ó bá ṣe é, tó wá ń kírun lọ́ngbà, ah, ìrántí kíní, ìrántí rúkúnù yìí, túláàsì ibi tó bá òun dé ní ó padà ó lọ mú wa. Kò sí nǹkan kan tó lè fi tán rẹ̀ tó lè gbé, nǹkan kan ò lè rí parí ẹ̀, àfi kó o ṣe, àfi kó o mú rúkúnù yẹn wá nínú ìrun. Ohun tá ń pè ní rúkúnù nínú ìrun kò ṣeé fi í lẹ̀. Béèyàn mọ̀ọ́mọ̀ fi í lẹ̀, ìrun ẹ̀ bàjẹ́. Béèyàn bá gbàgbé tí ò bá mú wá, lápèjúwe kéèyàn fẹ́ Suratul Fatiha, àǹkẹ́ alhamdulillahi rabbil alamin nínú ìrun, kéèyàn gbàgbé kó má ké Suratul Fatiha, kàbí kéèyàn gbàgbé kó má lọ rùkún, ọtí adé sùjúdù, ọtí adé bí ìforíbalẹ̀, ọba rántí pé ọ̀tẹ̀ kọlọ̀bọ̀, kí ló ṣe? Ó padà sẹ́yìn ni, ó lọ tẹ̀ kọlọ̀bọ̀ ló tún máa bá ìrun ẹ̀ lọ. Lápèjúwe nìyẹn, rúkúnù nìyẹn, kì í ṣe àkọlé ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ sí lénìí. Àmọ́ tí n bá ṣàlàyé ẹ̀ báyìí kò ní yé. Àwọn kíní kan wà, àwọn ń jẹ́ wájibù wájibát, àwọn tó jẹ́ sí pé ọ̀rọ̀ yàn làwọn. Àwọn náà, èyí tí gbogbo àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yàn nínú ìrun, tí tó o bá mọ̀ọ́mọ̀ tó o bá fà wọn náà lẹ̀ tó o bá ṣe, ìrun ẹ̀ wó, owó owó, ò kírun, ò kírun. Ẹ̀rí ẹ̀yin jẹ́mọ́ mùsùlùmí, gbogbo rúkúnù tẹ́mi fẹnu kàn lọ́ níwọ̀nba sógì, àwọn nǹkan tó jẹ́ rúkúnù tó jẹ́ àrkánù nínú ìrun, àwọn onímọ̀ ṣàájọ ọlọ nǹkan bíi 13 kàbí 14 téèyàn gbọ́dọ̀ mọ̀. Ẹni tí ń bá ń kírun tí ó bá mọ àwọn nǹkan tó jẹ́ àrkánù, tó jẹ́ àwọn nǹkan tó jẹ́ orígun nínú ìrun, kò mọ àwọn nǹkan tó jẹ́ wájibù láwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn tó tẹ̀lé orígun nínú ìrun, àwọn tó jẹ́ súnà láwọn tó já sí pé òun tẹ̀lé èyí tó jẹ́ ọ̀ranyàn. Ẹni tí ó bá mọ gbogbo àwọn nǹkan nínú ìrun yóò fẹ́ lè máa kírun bẹ́ẹ̀ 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 ni tí ò kí ni jàmá, àfi ká wá ká mọ̀. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tọ́lọ́run bá ti gbà láyè tí ń bá ti ń bá ètò lọ lórí ìkànnì Sunna TV, gbogbo ẹ̀ lọ́lọ́run ó fi yé yín látara àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ń bẹ̀. Jàmá, àwọn èyí tèmi fẹ́ fẹnu kàn, òun náà ni àwọn tó jẹ́ wájíbù. Àwọn aláwọ̀n yìí ni ọ̀rọ̀ yàn làwọn náà, ọ̀rọ̀ yàn nínú tó pé o gbọ́dọ̀ má ṣe é. Tí ọba mọ̀ọ́mọ̀ tó ọba fi wájíbù kan lẹ̀, tó fi ọ̀rọ̀ yàn kan lẹ̀, tó mọ̀ọ́mọ̀ ó wù ẹ́ ló ń gbà, ìfẹ́ eléyìí, ìfẹ́ ṣe eléyìí nínú ìrun tèmi, ìrun ẹ̀ wó onírun. Tó bá já sí pé ọba wa gbàgbé wájíbù, èyí tọ́jọ́ ọ̀rọ̀ yẹn tá a fẹ́ fẹnu kàn lọ́lọ́kanjọ̀kan ní ìsìn, tó bá gbàgbé tiẹ̀, ibi tó ti yàtọ̀ sí rúkúnù nìyẹn o. Tó bá gbàgbé rúkúnù, tó bá rántí, ó padà ní, ó padà lọ́bẹ̀ ní lọ́lọ́ tún ṣe. Tó bá gbàgbé rúkúnù kan títí ó fi parí irun, ó ti sálámọ̀, kó tó rántí pé ìran ti ṣe kinní rúkúnù yìí báyìí, èyí tó jẹ́ orígun yìí, ìrun ní ti wó, àfi kó tó padà lọ́bẹ̀ irun yẹn kó lọ tún kí padà. Àmọ́ wájibù òun ò rí bẹ́ẹ̀. Wájibù tó o bá gbàgbé tiẹ̀, tó wá rántí ń gbé á ń ṣe nǹkan báyìí, ìgbà tó ohun tó ṣe nì nígbà tó ti pé o ti nímọ̀ nípa ìtẹ́lẹ̀ ń gbé ọ wá ní pé nǹkan tí mi rántí ṣe yìí, nínú àwọn wàjibát, nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yànrún ni, báwo ló ṣe gbà? Ò ní padà sẹ́yìn. Òun ó ṣe é tún ṣe. Ó ní nǹkan téèyàn fi ń tànràn rẹ̀, ó ní nǹkan téèyàn fi ń reparate tiẹ̀. Ẹ̀rí èyí tó jẹ́ wájìbù ni ò ní padà sẹ́yìn nígbà tó bá ti rántí, ó máa bá rùn ẹ lọ. Tí ọba ṣe àtáyá kó o tó sálámà, ó ṣe sùjúdù sáwí, ó fi ṣe kí ni, ó fi nàáró. Òun ni ìdájọ́ wájìbù nìyẹn. Àwọn onímọ̀ wọn wá ṣàjọ àwọn nǹkan tó jẹ́ wájìbù nínú ìrun tó já sí pé èèyàn gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ fílẹ̀, téèyàn bá sì gbàgbé ẹ̀, Kó máa kírun ẹ̀ lọ tó bá rántí, àmọ́ kó tó sálámọ̀ yóò forí balẹ̀ lẹ́ẹ̀mejì tá ń pè ní sùjúdù sáwí. Àkọ́kọ́ ń bẹ̀, láì ní gbara wa ní àsìkò, nítorí pé àsìkò náà ń lọ. Òun náà ni gbólóhùn Allahu Akbaru tá a máa ń ṣe nínú ìrun, yàtọ̀ sí Allahu Akbaru tàkọ́kọ́ tá a fi ń wọnú ìrun. Allahu Akbaru tàkọ́kọ́ ńgbà tá a bá ṣe kámọ̀ tá a máa ń ṣe Allahu Akbaru tàkọ́kọ́ ni tá a máa ń ṣe, òun náà ń pè ní takbiratul ihram. Ìwọ́n ní pé Allahu Akbaru èyí tá a fẹ́ fi wọnú ìrun lèyí, èyẹn rúkùnù lélẹ̀ yẹn, orígun lè yẹn, béèyàn bá gbàgbé eléyàn àfikọ́ padà kọ́ ẹ lọ tún ṣe. Àmọ́ lẹ́yìn Allahu Akbar tàkọ́kọ́ ni gbogbo Allahu Akbar tó kù tá a máa ń ṣe nínú ìrun, lápèjúwe Allahu Akbar tó ṣe tó fi lọ rùkún, tó fi lọ ìtẹ̀kọ̀lọ̀bọ̀, Allahu Akbar tó ṣe tó fi lọ ìforíbalẹ̀, Allahu Akbar tó ṣe tó fi kúrò ní ìforíbalẹ̀, Allahu Akbar tó tún ṣe tó fi lọ ìforíbalẹ̀, Allahu Akbar tó ṣe tó tún fi dìde fi múrákà kejì wá. Gbogbo àwọn Allahu Akbar yẹn nínú àwọn wàjibátù ni, nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn nínú ìrun ni téèyàn ò gbọ́dọ̀ má ṣe é. Béèyàn bá mọ̀ọ́mọ̀ ó fẹ́ lọ rùkún, ọkàn lọ rùkún lásán, ò ṣe Allahu Akbar, kàbí ó fẹ́ lọ sùjúd, ò ṣe Allahu Akbar, kàbí Allahu Akbar ẹ̀ náà ó farabalẹ̀ kó o mú gbólóhùn náà wá dáadáa. Nítorí pé lèmi ọkàn yẹ bíi pé bọ́ bá sọ Allahu Akbar náà sẹ́, ò ní mọ̀ pé Allahu Akbar ni wí. Eléyìí Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, tó bá sọ Allahu Akbar, ó tí sọ Allahu Akbar, ó tí sọ pé Ọlọ́run ló tóbi jù. Nítorí gbólóhùn yẹn ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run ló tóbi jù. O ní láti wí gbólóhùn yẹn dáadáa kó fi lè mú ìtumọ̀ Ọlọ́run ló tóbi jù. Béèyàn bá ń wí gbólóhùn ni tí ń bá ń wí ní wíkíwí tí kò wí dáadáa, tí ìhun tí ń wí kò mú ìtumọ̀ Ọlọ́run ló tóbi jù, Olúwa ń kírun lásán ni òjàmọ́, kò kí tọ́lọ́run o, kò kí tọ́lọ́run o. Gbogbo ẹni tí ó bá sọ gbólóhùn Allahu Akbar kó wí kó ìtumọ̀ rẹ̀ kó máa jẹ́ ìtumọ̀ Ọlọ́run ló tóbi jù. Ẹ jẹ́ ká lákìyèsí o, gbogbo àwa tá a máa ń kánjú lórí ìrun, ẹ̀rí gbogbo gbólóhùn Allahu Akbaru tá a máa ń wí lórí ìrun yàtọ̀ sí èyí tá a fi ń wọ ìrun jàmọ́, àwọn ọ̀rọ̀ yẹn ni téèyàn ò gbọ́dọ̀ má ṣe é. Béèyàn bá mọ̀ọ́mọ̀ fílẹ̀ kàbí tó bá ṣe ń ṣekúṣe, olúwẹ̀ ò nírun. Béèyàn bá gbàgbé Allahu Akbaru kan, ó gbàgbé àgbà tí mo lọ sùjúdù tẹ́lẹ̀ ní ti ṣe Allahu Akbar, mo kàn lọ sùjúdù lásán, ìgbà yẹn ò ní padà sẹ́yìn, ọmọ bá rùn ẹ lọ. Àmọ́ ńgbà tó bá ti ṣe àtáyá tán, kó o tó sálámọ̀, ó ṣe sùjúdù sáwí, ó forí balẹ̀ ti ìgbàgbé ní ẹ̀ẹ̀mejì. Eléyìí gbólóhùn yìí tí a wí, ó ní ẹ̀rí nínú àkọọ́lẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìzán tó bá ti di apá kejì, a máa mú ẹ̀rí ẹ̀ wá fún wa pé kí ló fà tá a fi sọ pé ọjọ́ ọ̀rọ̀ ọ̀yàn nínú òrun, ǹjẹ́ ànábì ń ṣe ni kàbá ànábì ò ṣe, ibi tá a ti rí a mú àwíjàre ẹ̀ wá, a sì mú ẹ̀rí ẹ̀ wá nínú hadisi ànábì Muhammad. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run. Èyí ni ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn ìrun, ọ̀rọ̀ ọ̀yàn nínú ìrun. A jẹ́ ká mọ̀ wípé gbogbo gbólóhùn Allahu Akbaru tá à ń ṣe nínú ìrun, ọ̀rọ̀ ọ̀yàn ni o. Èèyàn gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ fi ilẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ sì mọ̀ọ́mọ̀ kó máa lọ wí nǹkan míì tí kò mú gbólóhùn Allahu Akbaru wá. Tọ́jà pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, béèyàn bá sọ ọ́ dáadáa kó mú ìtumọ̀ gbólóhùn Ọlọ́run ló tóbi jùlọ, À ń sọ fúnra pé Olúwa ò tí ì ṣe Allahu Akbar. Bólúwa bá ti ṣe àwọn Allahu Akbar nínú Olúwa ò ní ìrun, Olúwa kò ní Olúwa tẹ̀ ní ìrun Olúwa rẹ̀ ò ní kò lálàáfíà. Ẹ̀rí eléyìí nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí bàbá yìí àǹfà ìsàábẹ̀ yìí gbà wá látọ̀dọ̀ àná Muhammad Yahya ibn Khallad an ammihi anna nabiyya sallallahu alayhi wa sallama. Yahya àwọn ló gbọ́ ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ ọ̀nkú rẹ̀ tó ń sọ fún wa pé ànábì Muhammad kíkì àtàkọ́mọlọ́ba ànábì ń sọ báyìí wípé innahu la tatimu salat li ahadin minan nasi hatta yatawadda'a wa yada' alwudu'a ya'ni mawadi'ahu. Ànábì ní dájúdájú o, ìrun ẹnìkan nínú àwọn ènìyàn ò tí ì pé o, ìrun ẹnìkan nínú àwọn èèyàn ò tí ì fẹsẹ̀ múlẹ̀ o, àti gbà ń pé ẹnìkan kírun àyàfi títí Olúwa rẹ̀ yóò fi ṣe kíni, yóò ṣe àlùwàlá. Tó bá sì fẹ́ ṣe àlùwàlá náà, yóò ṣe àlùwàlá, gbogbo àwọn àyè ibi tó yẹ ká fọ̀ nínú àlùwàlá yóò ṣe é. Tó bá wá ṣe, ànábì wa ń kọ́ alẹ́kọ̀ọ́ ìrun nìyẹn o. Tó bá ṣe àlùwàlá tán tó ṣe dáadáa, thumma yukabbir, lẹ́yìn wá gbà náà yóò ṣe Allahu akbar. Ìyẹn ni Allahu akbaru èyí tí a fi ń wọ inú ìrun. Ànábì Muhammad wa ní thumma wa yahmadullah wa yuthni alayhi. Ànábì lẹ́yìn wá gbà tó bá ṣe Allahu akbar, yóò wá kí Ọlọ́run, yóò dúpẹ́ fún Ọlọ́run, yóò yin Ọlọ́run. Òun náà ni du'a ul istiftah tá a máa ń ṣe tí a bá fẹ́ wọnú ìrun, à ń bọ̀ ń bẹ̀. Wa yaqra'u bima sha'a min al-Qur'an. Lẹ́yìn wá gbà náà yóò ké suratul Fatiha, yóò fi dúpẹ́ fún Ọlọ́run, yóò wá ké èyí tó bá wù, tó bá tẹ́ ẹ lọ́hùn, tó bá rọ̀ ọ́ lọ́hùn nínú al-Qur'an. Lẹ́yìn wá gbà náà yóò wá tún wá ṣe summa yaqul Allahu akbar. Lẹ́yìn wá gbà náà yóò tún wá ṣe Allahu akbar. Summa yarka. Lẹ́yìn wá gbà náà yóò ṣe kíni, yóò lọ rùkú, yóò tẹ̀ kọlọ̀bọ̀ hatta tatma'inna mafasilu, yóò lọ rùkú débi wípé yóò rí wípé gbogbo àwọn oríkèéríkèé ara rẹ̀ ó farabalẹ̀ nínú rùkú ni. Kì í ṣe ń pé wọ́n tó ti lọ rùkú wà lẹ́ẹ̀kan náà tó ti dìde, bẹ́ẹ̀ kọ́ ni irun o. Ànábì ní kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀run yìí o, ń pé ó rí pé gbogbo àwọn oríkèéríkèé rẹ̀ ó farabalẹ̀ nínú rùkú. Summa lẹ́yìn wá gbà náà yóò wá sọ pé sẹ̀mí Allahu liman hamida hatta yastawi qa'iman. Yóò máa sọ gbólóhùn sẹ̀mí Allahu liman hamida títí yóò fi dìde padà tí ó sì wà ní dúró dáadáa. Summa yaqulu, lẹ́yìn wá gbà náà yóò tó sọ pé Allahu akbaru. Nígbà tó bá tó sọ Allahu akbar wa yasjudu, yóò lọ forí balẹ̀ fún Ọlọ́run hatta tatma'inna mafasiluhu, títí gbogbo àwọn oríkèéríkèé ara rẹ̀ yóò wà lórí ìforíbalẹ̀ ni. Àwọn oríkèéríkèé ara yìí náà wọ́n sì ní farabalẹ̀. Kì í ṣe pé kọ́kàn forí kan lè gù lẹ́ẹ̀kan náà kó dìde kọ́, yóò forí balẹ̀, gbogbo àwọn oríkèéríkèé ara rẹ̀ yóò fi ara balẹ̀ síbẹ̀. Lẹ́yìn wá gbà náà súnmọ́ yẹkúlù Allahu akbar. Lẹ́yìn wá gbà náà yóò tún wá sọ Allahu akbaru. Summa yarfa ra'sahu hatta yastawiya qa'idan. Nígbà tó bá tó ṣe Allahu akbar yóò wá tún wá dìde kó ní rùkún, lẹ́yìn tó já sí pé yóò wá jókòó, yóò sì rí pé òun jókòó dáadáa. Kì í ṣe pé kó kàn rùkú wà kó dìde wà kó tó lọ rùkú wà, bẹ́ẹ̀ kọ́, yóò farabalẹ̀. Ànábì ní lẹ́yìn ìgbà tó forí balẹ̀ tó tún dìde, ó dìde, ó farabalẹ̀ nínú ìjókòó ni kó tó tún lọ padà lọ forí balẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ló ṣe súnmọ́ yukabir. Lẹ́yìn wá gbà náà yóò tún wá gbé Ọlọ́run ọba tóbi, yóò tún ṣe Allahu Akbar, yóò tún wá dìde láti lọ múra káàkejì wá. Kí la fẹ́ lò nínú hadisi? Òun náà ni gbogbo àwọn gbólóhùn Allahu Akbar, Allahu Akbar. Á rí nígbà àwọn gbólóhùn ni àwọn náà ní irinṣẹ́ tá à ń lò, tá a fi ń pera wa sáṣẹ ń gbọ́yá wá lọ sujud, wá lọ rùkún, dìde, jókòó. Ànábì wí fún wa, ó sì ṣàlàyé fún wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ gbogbo àwọn ìmáa ṣe gbólóhùn Allahu Akbar nínú ọ̀rọ̀ èèyàn ní látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tó bá mọ̀ọ́mọ̀ fílẹ̀, ìrun ẹ̀ bàjẹ́. Bí èèyàn bá gbàgbé láti ṣe, tó bá rántí kó tó sálámọ̀, yóò ṣe sùjúdù sáwí. Naam, èyí ni alákọ̀ọ́kọ́ Nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn ìrun. Ká tètè lọ pápápá nítorí àsìkò. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni gbólóhùn sẹ̀mí Allahu liman hamida lil imami wal munfarid. Òun náà ni gbólóhùn sẹ̀mí Allahu liman hamida, sẹ̀mí Allahu liman hamida. Gbólóhùn yẹn ọ̀rọ̀ yẹn ni nínú ìrun fún ẹni tí ń dá ìrun kí kàbí ìmáàmù tí ń funi fi kírun. Ó ní láti ṣe gbólóhùn sẹ̀mí Allahu liman hamida, kàbí ẹni tí ń dárun kí kàbí ìmáàmù tí ń fini fi kírun. Gbólóhùn yẹn òun ni ó ṣe nígbà tí ń bá ti ń dìde kó ní rùkúrùn, kó níbi ìtẹ̀kọ̀lọ̀bọ̀ padà sókè. Gbólóhùn yẹn, gbogbo ẹni tí ó bá máa ṣe é, kò bá máa wí jáde nínú ìrun, olúwa rẹ̀ ò nírun o. Béèyàn bá mọ̀ọ́mọ̀ ṣe, tó bá mọ̀ọ́mọ̀ tó bá fi ilẹ̀ tí ó bá ṣe, kò nírun. Tó bá gbàgbé, wọ́n gbé ah, ìrántí sọ gbólóhùn sẹ̀mí Allahu liman hamida nígbà tí mò ń dìde nínú rùkún tẹ́lẹ̀, ó wá rántí kó tó parí ìrun. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ńgbọ̀ bá fẹ́ sálámọ̀, kó tó sálámọ̀, ó ṣe sùjúdù sáwí, ìforíbalẹ̀ lẹ́ẹ̀mejì. Nam àdìsí tá a wí tẹ́lẹ̀ tá a kà kọjá á ní pé ànábì júwe fún àdìsí náà, òun náà tó ní ìjẹ́rìí, ó tó ní ìtọ́ka fún ọ̀rọ̀ yẹn ẹlẹ́ẹ̀kejì yìí. Ọ̀rọ̀ yẹn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni gbólóhùn Rabbana walakala hamdu. Gbólóhùn Rabbana walakala hamdu yìí, ìmáàmù ó ṣe, ẹni tí ń kírun lẹ́yìn ìmáàmù yóò ṣe, ẹni tí ń dá ìrun kí fún rẹ̀ òun náà yóò ṣe é. Ẹ̀rí àdẹ̀lílù eléyìí, ìtọ́ka eléyìí, ohun tí ń tọ́ka sórí ń pé gbólóhùn Rabbana walakal hamdu, ohun tí ń tọ́ka sórí ẹ̀ ń pé ọ̀rọ̀ yẹn ní nínú ìrun, ìmáàmù tó bá ti ń dìde níbi tó ti lọ ìtẹ̀kọ̀lọ̀bọ̀, tí bá ti ń dìde báyìí, tó bá ti ṣe sẹ̀mí Allahu liman hamida, tó bá dúró báyìí, yóò ṣe Rabbana walakal hamdu. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń dárun kí òun náà ó ṣe. Ẹni tó wà lẹ́yìn ìmáàmù, òun ò ní sọ sẹ̀mí Allahu liman hamida o. Nígbà tó ti gbúrò ìmáàmù, tí ìmáàmù bá ti dìde, gbólóhùn Rabbana walakal hamdu òun lòun ó wí nìkan, kò gbọ́dọ̀ má wí. Tí ó bá wí, ìrun ẹ̀, ìrun ọ̀ lálàáfíà. Kí ni àwíjàre wa léléyìí? Kí lórí eléyìí, kí ni ìtọ́ka wa? Ìtọ́ka wa náà ni hadisi Abi Huraira radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam kana yaqul sami Allahu liman hamida hina yarfa'u salba. Abi Huraira ń sọ fún wa wípé Abi Huraira ó sì bá ànábì ọfara ro ànábì pípọ̀, ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Abi Huraira ń sọ fún wa wípé ànábì wa Muhammad o, a máa wí gbólóhùn sẹ̀mí Allahu liman hamida nígbà tí ń bá ti ń gbé ẹ̀yìn ẹ̀ tó tẹ̀kọ̀lọ̀bọ̀tẹ́, nígbà tí ń bá ti ń gbé ẹ̀yìn náà, tí ń bá ti ń gbé dìde padà báyìí, ànábì a máa sọ sẹ́mi Allahu liman hamida, thumma yaqulu wa huwa qa'im rabbana walakal hamdu. Wọ́n ní ànábì Muhammad nígbà tó bá dìde tán ní rùkún, ànábì a máa sọ gbólóhùn rabbana walakal hamdu. Eléyìí òun náà ni ìtọ́ka lórí wípé gbólóhùn rabbana walakal hamdu ọ̀rọ̀ yẹn ni nínú ìrun. Èèyàn gbọ́dọ̀ wá kọ́mọ kó sì máa wí dáadáa, kì í ṣe pé kọ́ máa wíwíkíwí. Ẹlẹ́mìí nísìn, gbólóhùn rabbana walakal hamdu, Ọlọ́run ọba wa o, ìwọ ló máa lọ́pẹ́, ìwọ ló lọ́pẹ́, ìwọ ló lẹ́yìn. Gbogbo ẹni tí ń bá ń fẹ́ kírun, ó gbọ́dọ̀ lọ wá ìmọ̀, ó gbọ́dọ̀ lọ kéwú. Mùsùlùmí gbọ́dọ̀ kéwú túláàsì ni o, jùlọjùlọ àwọn kéwú tó máa fi kírun túláàsì, ó gbọ́dọ̀ mọ̀. Ọ̀rọ̀ yẹn ni. Èdè mi ò ṣe é fi kírun, èdè Lárúbáwá ni, òfin ni, àṣẹ ni, ètò ni látọ̀dọ̀ Ọlọ́run. Ìzán gbogbo ẹni tó bá máa wí gbogbo àwọn gbólóhùn tá à ń wí, o gbọ́dọ̀ rí wípé òun wí àwọn gbólóhùn náà tí ń sìn ohun tó jẹ́ pé ohun tó ń wí yóò máa mú ìtumọ̀ nǹkan tí gbólóhùn náà ń sọ. Ẹni tí bá ń sọ pé sẹ́mi tí kò sọ sẹ̀mí Allahu liman hamidahu, tí kò sọ dáadáa, tó yẹ pé ohun tí ń wí kò mú túmọ̀ ń pé Ọlọ́run gbọ́ ẹni tí ń sìn, ẹni tí ń dúpẹ́ fún un. Ẹni tí ń sọ gbólóhùn Rabbana wa lakal hamd tí kò wí dáadáa, tó pé ohun tí ń wí kò mú gbólóhùn pé kò mú túmọ̀ ń pé Ọlọ́run, Ọlọ́run o, ọba wa o, ìwọ ló ní gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́, tó pé ohun tó ń wí lẹ́nu tiẹ̀ kò mú túmọ̀ yẹn wá, ẹ rí wípé nǹkan míì ní wí. Bọ́ bá fi ẹgbẹ̀rún ọdún fi kírun, ìkíkùkí ní kí o.
Ọlọ́run ò sì ní gba èkíkùkí lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká gbìyànjú ká wá ìmọ̀ nípa ẹ̀sìn ẹ̀yin jàmá. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹta kàbí ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lú ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọyàn nínú ìrun, òun náà ni àfọ̀mọ́ tí a máa ń ṣe fún Ọlọ́run nígbà tá a bá tẹ̀kọ́ lọ́bọ̀, tá a bá wà ní rùkún, àti àfọ̀mọ́ tá a máa ń ṣe fún Ọlọ́run nígbà tí a bá forí balẹ̀ fún Ọlọ́run. Ẹ̀rí àwọn àfọ̀mọ́ méjèèjì ni àtẹ̀síbíhù fi rùkúì wà sùjúdì, ọ̀rọ̀ yẹn ni a gbọ́dọ̀ ṣe é ni. Béèyàn bá mọ̀ọ́mọ̀ tó bá fi ilẹ̀ tí ó bá ṣe, Olúwa rẹ̀ ò nírun, irun ọ̀dà. Bọ́ bá gbàgbé, àfikọ́ ya fi sùjúdù sáwí kó fi gbé kó fi nà án ró. Ẹ̀rí gbólóhùn àfọ̀mọ́ èyí tá a máa ń ṣe ní rùkún, subhana rabbiyal azim, èyí tá a máa ń ṣe ní sujud, subhana rabbiyal a'la. Ẹlẹ́mìnà ń kírun, gbogbo àwọn gbólóhùn yìí kò mọ̀, ó sì gbọ́dọ̀ mọ̀ túláàsì. Bọ́ bá ṣe Ìsìláàmù tí Ìsìláàmù ẹ bá múnádóko, tí ó bá wúlò fún ẹ níwájú Ọlọ́run, àfi kó kírun. Bọ́ bá kírun tí irun rẹ yóò wúlò fún ẹ, tí ó ṣe ní mùsùlùmí òdodo, àfi kó wá gbogbo ohun téèyàn fi ń kírun tí ó sì máa já sí pé olúwẹ̀ẹ́ kírun lódodo. Ẹ wo àwọn gbólóhùn méjèèjì, kí ni ìtọ́ka rẹ̀ nínú ẹ̀sìn? Kí ni àwíjàre wa lórí pé àwọn gbólóhùn yìí ọ̀rọ̀ ọ̀yàn nínú Islam, nínú ìrun? Àdísì tí Okuba ọmọ Amir tí ó gbà wá, Okuba ọmọ Amir ń sọ fún wa pé lamma nazalat fasabbih bismi rabbikal azim, qala lana Rasulullah sallallahu alayhi wa sallam ij'aluha fi ruku'ikum. Nígbà tí gbólóhùn yìí sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, gbólóhùn fasabbih bismi rabbikal azim, pé ẹ máa ṣàfọ̀mọ́, ẹ máa ṣàfọ̀mọ́ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba tí ní ọba tó ọba kàyàkàyà, ọba tó tóbi. Ìgbà tí gbólóhùn yìí sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run nínú Al-Qur'ani, Ànábì sọ pé gbólóhùn yìí òun ni kẹ́ ẹ máa lò nínú rùkún, nínú tẹ̀kọ̀lọ̀bọ̀. Láfi sọ pé subhana rabbiyal azim, mímọ́ Ọlọ́run ọba mi, mímọ́ ọba mi, ọba tó tóbi, ọba kàyàkàyà. Bákan náà wọ́n ní nígbà tí gbólóhùn yìí tún sọ̀kalẹ̀, lamma nazalat sabbih isma rabbikal a'la nínú suratu Sẹ̀bí, sabbih isma rabbikal a'la, nígbà tẹ́lẹ̀ iná sọ̀kalẹ̀ fún anabi Muhammad, anabi ní sọ fún wọn pé, anabi kọ́ ọkùnbà ń sọ fún wọn pé, anabi ń sọ fún wọn pé ij'aluha fi sujudikum, eléyìí ẹ máa lò ó nínú sujud nígbà tẹ́ bá forí balẹ̀, òun ni kẹ́ ẹ máa kà, òun ni kẹ́ ẹ máa gbólóhùn yẹn, subhana rabbiyal azim wa bihamdihi, subhana rabbiyal azim nínú rùkún, subhana rabbiyal a'la nínú ìforíbalẹ̀ tí ń jẹ́ sujud. Marratan wahida, ó kéré o, ò ṣe rárá, o gbọ́dọ̀ ṣe gbólóhùn yẹn lẹ́ẹ̀kan ṣo, lẹ́ẹ̀mẹ́ẹ̀kan. Tó bá di ẹ̀kejì, ẹ̀kẹta, ó di súnà nìyẹn. Àmọ́ kọ́ afílẹ̀ kọ́ ọ má ṣe rárá rárá, ìgbà yẹn o ò ṣe kí ni, o tí ì mú nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn wá. Jàmá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bẹ nínú ìrun láàmọ́ àkàkùn kankan tí a sì gbọ́dọ̀ má ṣe. Ẹ wo gbólóhùn yìí, ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn nǹkan tọ́jọ́ ọ̀rọ̀ yẹn nínú ìrun, gbólóhùn kan bẹ tó ọ̀pọ̀lọpọ̀ lèmi ọ̀kàákún, òun náà ni gbólóhùn tí ànábì máa ń sọ nígbà tó forí balẹ̀, láàrin ìforíbalẹ̀ méjèèjì. Bá ànábì wá forí balẹ̀ àkọ́kọ́, tó bá dìde kó tó forí balẹ̀ kejì, ànábì máa ń wí gbólóhùn kan. Gbólóhùn tánábì máa ń wí ni àwọn onímọ̀ ẹ jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yẹn ní nínú ìrun, èèyàn gbọ́dọ̀ fi ṣeré, èèyàn gbọ́dọ̀ négligé ẹ̀, ò gbọ́dọ̀ sọ pé kò sí nínú ìrun. Bọ́ ọ bá mọ̀ọ́mọ̀ tó ń fi ilẹ̀, ìrun rẹ̀ ò lálàáfíà. Kí ni gbólóhùn náà? Òun náà ni Rabbi gifirili. Ó kéré ní èyí tó kéré, ó kéré, èyí tó kéré, tó kéré pátápátá nínú gbólóhùn tánàbí máa ń wí nìyẹn. Rabbi gifirili, Rabbi gifirili, Rabbi gifirili, Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi. Ó ní láti sọ láàrin ìforíbalẹ̀ méjèèjì. Kí ni ìtọ́ka wa lórí eléyìí? Òun náà ni hadith tí sahabi aljalil, sàábé tó tóbi tó kàǹkà yìí, Hudhaifa, tó gbà wá látọ̀dọ̀ anabi Muhammad. Sàábé yìí ó ń sọ pé káàna sọ́lá máa nàbí sallallahu alaihi wasallam. Sàábé yìí ní pé òun kírun pẹ̀lú anabi Muhammad. Nígbà tó ń kírun pẹ̀lú anabi Muhammad, fakana yakulu bayna sajdatayni rabbi gifirili, rabbi gifirili. Ó ní anabi a máa sọ láàrin ìforíbalẹ̀ méjèèjì, anabi bá foríbalẹ̀ àkọ́kọ́, tó bá jókòó kó tó foríbalẹ̀ kejì, anabi a máa sọ gbólóhùn yìí pé rabbi gifirili, rabbi gifirili, Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi.
Ẹ̀rí hadisi yìí, Nasai àti Ibn Majah wọ́n gba hadisi náà wá. Ẹgbà wa míì náà tún wà tọ́já sí pé Ibn Abbas òun ló gbà wá. Ibn Abbas òun jẹ́ ká mọ̀ wípé kódà ànábì á tún máa fi àwọn gbólóhùn míì fi kún un. Débi ká ànábì máa ti pé Rabbi gifirili warhamni wahdini wàáfini warzukuni. Ẹ̀rí tí ó jẹ́ mùsùlùmí kọ́, ó yẹ kí ìwọ tó jẹ́ mùsùlùmí kọ́ lọ́wọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́ ọ mọ̀. Ọba lè mọ gbogbo ẹ̀, èyí tó jẹ́ tàkọ́kọ́ ní Rabbi gifirili wí, gbìyànjú kọ́ ọ lọ kọ́ ọ mọ̀, kọ́ ọ máa wí láàrin ìforíbalẹ̀ méjèèjì, láàrin ìforíbalẹ̀ kíní sí kejì. Ọ̀rọ̀ yẹn ní àwọn gbólóhùn yìí àwọn onímọ̀ fi sínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn nínú òrun tí a gbọ́dọ̀ má ṣe. Ẹlẹ́ẹ̀keje nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn nínú òrun, àtàṣàhùdul awwal, àti ẹlẹ́ẹ̀kẹjọ aljulusu litashahudul awwal, ìṣe àtáyá alákọ̀ọ́kọ́. Ìrun olóko mẹ́rin kàbí olóko mẹ́ta, ẹ rí i pé tá a bá kí irun méjì tán, á jókòó, á ṣe àtáyá. Jíjókòó ni àti àtáyá tá a fẹ́ ṣe ń bẹ̀, ọ̀rọ̀ yẹn ní nínú ìrun. Èèyàn gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ kọ́ sọ pé ah, ìtẹ̀ ní ìníjókòó lé ní rákà mẹ́rin náà ìyànjú gbogbo ẹ̀ pọ̀. Wọ́n bá ti yá tẹ́yìn máa fi àtáyà gbẹ̀yìn máa fi yanjú gbogbo ẹ̀. Bọ́ bá ṣe bẹ́ẹ̀ onírun, tó bá mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ onírun. Àfi tó bá yẹ pé ọba gbàgbé rákà ẹlẹ́ẹ̀kejì tó kí, èyí tó fi jókòó, ó jókòó, ó dìde, ó wá lọ kí rákà ẹlẹ́ẹ̀kẹta, ló wá rántí pé yé ìjókòó ṣe àtáyà, ọ̀rọ̀ yẹn ni. Òun tiẹ̀ sùjúdù sáwí gbé, kì í ṣe rúkúnù tí sùjúdù sáwí ò lè gbé. Ọ̀rọ̀ yẹn ni ó máa bá ìrun rẹ lọ ni, ó máa bá ìrun rẹ lọ ni. Tó bá parí ìrun tán, kó o tó sálámà, ńgbà ó bá ṣàtáyà gbẹ̀yìn tó o tó sálámà, ó forí balẹ̀ lẹ́ẹ̀mejì, ó wá jókòó, wá sálámà. Kí ni ẹ̀rí wa lórí eléyìí? Ẹ̀rí wa lórí eléyìí òun náà ni hadith tí Abdullahi ibn Buhaina tó gbà wá. Ó ń sọ fún wa pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anna nabiyya sallallahu alayhi wa sallam salla bihim zuhur. Ó lọ ànábì fi àwọn fi kírun àyílà níjọ́ kan. Nígbà tánábì fi wọn fi kírun àyílà, faqama fi rak'atayni al-ulayayni. Ìgbà tánábì kí rákà méjì ìtàkọ́kọ́, èyí tánábì ó fi jókòó tó fi ṣàtáyà àtáyà àkọ́kọ́, ànábì dìde, ànábì dìde, kò rántí ṣe jókòó láti ṣe àtáyà, lam yajlis, ànábì dìde, faqama an-nasu ma'ahu. Nígbà tánábì dìde, àwọn èèyàn dìde pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam, hatta iza qada as-salata, títí ànábì fi kí ìrun tán. Wantazara an-nasu taslima. Nígbà tánábì kírun tí tó ṣe àtáyà, àwọn èèyàn mọ̀ ń gbé ànábì ó sálámà nígbà tó ti ṣe àtáyà tán. Kabbara wa huwa jalis wa sajada sajdataini qabla an yusallima thumma sallama. Èyí tá ànábì yóò fi sálámà, ànábì tún ṣe Allahu nídìí náà bẹ́ẹ̀, ó tún ṣe Allahu akbaru, ànábì forí balẹ̀ lẹ́ẹ̀mejì, lẹ́yìn wá gbaná ó wá sálámà. Ń já sí pé àtáyà alákọ̀ọ́kọ́ àti ìjókòó fún àtáyà ni tánàbí gbàgbé, ó wá ṣe sùjúdù sáré, ó ṣe sùjúdù ìforíbalẹ̀, ó fi ṣe kíni, ó fi repari ẹ̀, ó fi tún un ṣe. Eléyìí ó ń jẹ́ ká mọ̀ wípé àtáyà alákọ̀ọ́kọ́ àti ìjókòó ṣe àtáyà náà ọ̀rọ̀ yẹn ní nínú ìrun. Béèyàn bá mọ̀ọ́mọ̀ fílẹ̀, ìrun olúwẹ̀ dàrú. Béèyàn bá gbàgbé, ọ̀nà tó gbà fi tún un ṣe wọn lànàbí ti ṣe lálàyé fún wa, ó ṣe sùjúdù sáwí. Jàmá, ẹlẹ́ẹ̀kẹjọ nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn nínú ìrun, bọ́tẹ̀ já sí pé àwọn onímọ̀ àwọn lèmí ọ̀ká kún, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ká sí o, òun náà ni asọ̀látù alànàbí, asàlátù tá a máa ń ṣe fún ànábì Muhammad, sọ̀látù Ibrahimiya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yẹn ní nínú ìrun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa míì náà ni wọ́n mọ àsọ̀látù Ibrahimiya, èyí tá a máa ń ṣe nínú àtáyá gbẹ̀yìn. Tá a bá ṣàtáyá tán, á wá ṣe sọ̀látù Ibrahimiya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n mọ̀. Ẹ lọ́ọ́ kọ́ kẹ́ ẹ mọ̀, ọ̀rọ̀ yẹn ni kò ṣeé fílẹ̀ nínú ìrun. Kí ló mú aṣọ eléyìí? Nítorí kíni? Nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ tí wọ́n ń bi àwọn sàábẹ̀ rẹ̀, wọ́n ń bi anabi Muhammad sallallahu alayhi wa sallam nípa báwo làwọn ṣe máa ṣe àsàlátù fún un. Ọ̀rọ̀ yìí, Bashir ọmọ Saad Òun ló sọ̀rọ̀ náà fún wa. Ó ní àwọn ń bi ànábì Muhammad jọ kan pé, ya Rasulullah, amarana Allahu an nusalliya alayka, fa kayfa nusalli alayka? Ń gbé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run pa wá láṣẹ pé ká máa ṣe àsàlátù fún ẹ. Báwo ni a ṣe máa ṣe àsàlátù náà fún ẹ? Fasakata, ànábì bá dákẹ́. Ń gbọ́ ọya tán, thumma qala, ń gbọ́ ọya, ànábì wa sọ fún wọn pé kúlù, ẹ máa sọ báyìí: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid. Ànábì ní bẹ́ẹ̀ ṣe máa ṣe àsàlátù fún èmi, gbólóhùn òun náà ní kẹ́ máa fi ṣe àsàlátù fún èmi ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wasalamu kama alimtum. Ànábì lẹ́yìn wá gbà náà, kẹ́ wá ṣe àṣà, kẹ́ wá sálámà bẹ́yìn náà ṣe mọ́ bá ṣe máa ń sálámà. Nínú ẹgbà wa Ibn Khuzaima, òun tún ń sọ fún wa pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí níjọ́ tí wọ́n ń bi ànábì nípa báwo ni wọ́n ṣe ṣe àsàlátù fún un, kọ́dà wọ́n jẹ́ ká mọ̀ wípé àsàlátù tó fẹ́ máa ṣe nìyẹn, ní pé àsàlátù tó fẹ́ máa ṣe nínú ìrun. Wọ́n kàn ní wọ́n sọ fún ànábì Muhammad jọ́nà pé fa kayfa nusalli alayka idha nahnu sallayna alayka fi salatina. Nínú ẹgbàá wa Ibn Khuzaimah, òun jẹ́ ká mọ̀ wípé wọ́n jẹ́ ká wọ́n ń sọ fún ànábì ńjọ́ náà pé báwo la ṣe máa ṣe àsàlátù fún rẹ̀ Muhammad nígbà tí a bá fẹ́ ṣe àsàlátù fún ẹ nínú ìrun tá a bá ń kírun. Lànàbí fi akọ wọn ní sọ̀látù Ibrahimiyya, ẹ máa ṣe nínú ìrun. Ẹ̀rí gbogbo àwa àlùwùmọ̀ ànábì Muhammad, gbogbo àwa ìjọ mùsùlùmí láyé, ẹ jẹ́ kí ká gbìyànjú, ẹ jẹ́ ká wá mímọ̀ o. Ọ̀rọ̀ Ìsìláàmù kìí ṣe nǹkan tí èèyàn ń fi agídí ìfẹ́ inú fi ṣe. Ẹnìkan yìí sì dàgbà mímọ̀, ẹnìkan yìí dàgbà kéwú jùlọ jọ tó bá yẹ pé mímọ̀ àti kéwú tí ó jẹ́ kó ráyè sin Ọlọ́run ọba rẹ. Ọlọ́run má ṣe jẹ́ kí ọjà sí rọrùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Àsìkò náà ti lọ. Àkọlé méjì náà sì fún wa, wọ́n ní ká sọ nípa àwọn tó jẹ́ súnà. Èyí tó jẹ́ súnà nínú ìrun, àti sọ pé nǹkan mẹ́ta rúkúnù ń bẹ nínú ìrun, ọ̀rọ̀ yẹn ni tí ò ṣe fi ilẹ̀ rárá, tí nǹkan ò sì a sì lè fi nǹkan fi rí parí ẹ̀, a lè fi nǹkan fi tánràn rẹ̀. Wájibù ọ̀rọ̀ yẹn ni tọ́jú pé òun náà ò ṣe fi ilẹ̀ rárá, àmọ́ tá a bá gbàgbé tiẹ̀, a lè fi sùjúrù sáwí, a lè fi rí parí ẹ̀. Èyí tó wá jẹ́ súnà nínú ìrun, òun náà ni èyí tí ó tó wá látọ̀dọ̀ ànábì Muhammad. Béèyàn bá ṣe òun, bọ́ bá fi ilẹ̀, ládàá ẹ̀wọ̀n yóò dínkù, àmọ́ ó nírun. Tó bá ṣe, yóò gbà ládàá òun pípé, àmọ́ tó bá fi ilẹ̀ tí ó bá ṣe, yóò nírun, àmọ́ ládàá ẹ̀wọ̀n yóò dínkù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, lẹ́yìn ìgbà tá a bá ti yọ rúkúnù, àwọn nǹkan tó jẹ́ àrkánù nínú ìrun, tá a sì yọ gbogbo àwọn nǹkan tó jẹ́ wájìbù, àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn nínú ìrun, tá a bá ti yọ gbogbo àwọn àyẹn kù, gbogbo nǹkan tó kù súnà ló kù nínú ìrun. Nínú àwọn súnà, súnà pín méjì. Àwọn súnà kan ń bẹ nínú ìrun tó já sí pé gbólóhùn ni, àwọn súnà kan tó jẹ́ pé oríkèéríkèé ara la fi ṣe. Nínú àwọn èyí tó jẹ́ gbólóhùn, òun náà ni àdúà tá a máa ń ṣe, àfọ̀mọ́ tá a máa ń ṣe nígbà tá a bá ṣe Allahu Akbaru, tá a bá fẹ́ wọnú ìrun, tá a ń pè ní du'aul istiftah, àdúrà ìṣí ìrun. Subhanakallahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha gairuka. Gbólóhùn yẹn súnà nínú ìrun, béèyàn bá ṣe, ládàá ìrun ẹ̀ yóò ṣe kíni, yóò tún kún rọ́gírọ́gí. Àsìkò náà ti lọ. Ńgbà tá a bá ṣe tán, ká tó bẹ̀rẹ̀ sí ké Suratul Fatiha ní jẹ́jẹ́, a'udhu billahi minash shaitani rajim, gbólóhùn yẹn àti bisimilahi Rahman rahim, gbogbo àwọn gbólóhùn yẹn súnà ni nínú ìrun. Ẹni tó bá ṣe, yóò tún gba ládàá ìrun ẹ̀, yóò gún régérégé. Gbólóhùn tí a bá ṣe Suratul Fatiha délẹ̀, yálà ìmáàmù ló ṣe Fatiha délẹ̀ ni, kàbíwọ̀ náà ló ṣe délẹ̀ ni, ó wá ṣe gbólóhùn àmín, gbólóhùn àmín, àwọn súnà ní tí ń bẹ nínú ìrun ni. Béèyàn bá ṣe, yóò gbà ládàá ẹ̀. Bọ́ọ̀ bá ṣe, ìrun ọ̀bàjẹ́, àmọ́ tó bá ṣe, ìrun rẹ̀ yóò kún régérégé. Súratu kìráàtú súratu ba'da al-Fatiha, lẹ́yìn ìgbà tá a bá ké Fatiha tán, káwá ké súrà lé lórí, súnà ní nínú ìrun. Béèyàn bá ń ṣe, yóò máa jó ń pé ó kírun gidi, ó kírun pípé, ìrun ò dínkù. Bọ́ bá sì fílẹ̀, ìrun ò bàjẹ́, àmọ́ kò ṣe òun ní fi ń dáa jù. Ó fi jọ nítorí ànábì ní sọ́lù kama ra'aytumuni usalli. Ànábì bá ké, yóò ké súra, ó bá ké Fatiha tán, yóò ké súra lórí. Ànábì sí ni bẹ́ẹ̀ bá fẹ́ kírun gidi o, ẹ kí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi tí mo ṣe ń kí ìrun. Aljaru bil qira'a, ibi àwọn ibi tá a máa ń kírun, tá a bá ń kírun, tá a kírun sókè, àti ibi tá a máa ń kírun sísàlẹ̀, gbogbo àwọn kinní wọ̀nyẹn Tá a bá gbìyànjú, tá a bá ń tẹ̀lé súnà ni, tá a bá lè ṣe, ìrun wa yóò ní kíni, yóò kún régérégé, ládàá tí ń bẹ nínú ìrun náà yóò tún pọ̀ ju ẹni tí kò ṣe é lọ. Jàmá, gbólóhùn àfọ̀mọ́ tá a máa ń ṣe ní ìtẹ̀kọ̀lọ̀bọ̀ àti sujud, subhana rabbiyal ala, subhana rabbiyal azim, béèyàn bá ṣe èkejì, àkọ́kọ́ ni ọ̀rọ̀ yẹn ni, àwọn bá ṣe méjì tó ṣe mẹ́ta, súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam tí anabi fi sínú ìrun, ká máa ṣe kí ìrun kó fi lè gún régé, kó fi lè ní, ká fi lè ní ládá kọ́pọ̀. Béèyàn bá mọ̀ọ́mọ̀ filẹ̀, ìrun ó bàjẹ́ o, àmọ́ kò ní gba ládá tó ẹni tí kò kírun. Jàmá, àsìkò ti lọ o. Rọ́fún ríadẹ́n, ìgbé ọwọ́ sí òkè nígbà tá a bá ṣe Allahu akibaru, tá a bá fi wọnú ìrun, kàyíngbà tá a bá fẹ́ lọ rùkún, kàbí ńgbà tá a bá fẹ́ dìde kó ní rùkún, tá a bá dìde kó ní rùkún tán, ká wá gbọ́ sókè, gbogbo àwọn kan yẹn súnà ní nínú ìrun. Ká gbọ́ sí gbáyà, ká wá fi ọwọ́, ká gbé ọwọ́ ọ̀tún, ká gbé lọ́wọ́ ọwọ́ òsì, gbogbo àwọn nǹkan yẹn súnà nínú ọ̀pọ̀ jaburata. Eléyìí àtàwọn ẹlòmíì náà tá tó máa tó padà gbọ́ tó bá ti di ọjọ́ iwájú. Ọlọ́run má ṣe jẹ́ kí Islam náà, Ọlọ́run má ṣe jẹ́ kọ́rọ̀ wa lọ́hùn. Ẹ jẹ́ ká wá mímọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká wá mímọ̀ nípa ohun tá a wá ṣe torí ẹ̀, ohun tá a ṣe torí ẹ̀ wáyé, kọ́lọ́ má ṣe wá lẹ́ni tí ó wáyé lásán, tí ó padà lásán. Hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.